Orin tí mo ṣẹ̀ ṣe, àwo tuntun tó ń gbóná lọ́wọ́. Gospel Tùǹgbà ni.
Gospel Tùǹgbà.
Yé! Ijó ń gbọ̀n mí.
Á ti lọ dùn jù. Tùǹgbà.
Ijó ń gbọ̀n mí.
Ẹ bá gbọ́ láti bẹ̀rẹ̀, ẹ kàn máa máa jó ni.
Ẹ má mi lẹ́gbẹ̀ẹ́ bíi tèkó.
Ẹ ó yá tí ẹ kọ́kọ́ fún wa náà, jẹ́ ká jóná.
Ó ṣe gbọ́nu lé, ó ṣe gbọ́ lẹ́nu.
Jẹ́ ká tiẹ̀ mọ jẹ́ ká jóná ọ̀nà ká tó mọ ibi tó tọ́ ti fẹ́ tà.
Ó ní gbọ́ ọpẹ́ wa, Daddy lókè gbọ́ ọpẹ́ wa, gbọ́ ọpẹ́ wa, Daddy lókè gbọ́ ọpẹ́ wa.
Bàbá.
Ah, àwa mọ̀nù rọ̀ la ṣe wá dúpẹ́ o, àwa mọ̀nù rọ̀ la ṣe
La ṣe gbé gba ọpẹ́.
Ah,
Bàbá o, Daddy lókè gbọ́ ọpẹ́ wa.
Ok, ohun yẹn nìyẹn.
Ohun yẹn nìyẹn o, ohun yẹn ló
Ibo náà ti fẹ́ tà?
Ah,
Marketer wo ló fẹ́ tà? Ìgbà wo ni títà ẹ̀ fẹ́ bẹ̀rẹ̀?
Bá
Ok, fún àǹfààní àwọn tó ń gbọ́ mi dáadáa nílé, Babalájí and Mamalájé Records ló máa tà á.
Ah,
Tẹ bá ti dé Mọ́yọ̀sọ́rẹ́, yeah, tẹ bá ti dé Mọ́yọ̀sọ́rẹ́ shopping complex àti gbogbo ibi tó ti ń ta CD láyé tẹ́ ti lè gbọ́ orin.
Àwọn tí Mọ́yọ̀sọ́rẹ́ nìyẹn o, shopping complex. Ojúlówó.
Ok, tó ti ń ta ojúlówó, ó kò ń ṣe àwọn ti bí o.
Ojúlówó.
Ojúlówó.
Tó ti ń ta ojúlówó CD orin gidi, ẹ máa bá ń bẹ̀.
Ojúlówó rẹ́kọ̀dù.
Ẹ sọ pé Gospel Tùǹgbà lẹ fẹ́, wọn á fún yín.
Ṣé title ẹ̀ ní Gospel Tùǹgbà?
Gospel Tùǹgbà.
Title ẹ̀.
Èmi tẹ̀tù wá rántí pé yàtọ̀ sí Mọ́yọ̀sọ́rẹ́ shopping complex, Babalájé Records pàápàá ní Ìbómọ̀ Street ní Àgàrà
Babalájé Records ń tà.
Àwọn náà tún kó.
Àá, ojú kì í ṣàìmọ̀ fólóko, kọ́lọ́n bá wa fún kẹ́ bàbá wa Olúbàdàn àná. Iléeṣẹ́ wọn ní ìta. Ọmọ yìí, ọmọ yìí gbọ́n o, ọmọ ológo yìí gbọ́n o.
Èèyàn olóhùn ológo.
Ó yà sátọ ó yà sátọ bàbá lọ àti màmá, àwọn ìyá dáadáa, bàbá lálùbáríkà.
Gbogbo ibi tó bá yẹ kó
Bẹ́ẹ̀ni.
Ah, oríire kan kì í.
Lórí ìlú mi ni, ìlú tí mo ti wá nìyẹn, so wọ́n dúró tì mí, wọ́n support mi lórí ẹ̀.
Gbogbo àwọn ọmọ Ìbàdàn ńkọ́?
Ah, àwọn yẹn stand by ni wọ́n.
Ìbàdàn ní ẹran ọmọ níta.
Gbogbo àwọn Ìbàdàn Amẹ́ríkà.
Ẹ jọ̀ọ́ o, Ẹ lọ bá wa mú orin yìí o.
Ẹ jọ̀ọ́, òun là ń sọ fún yín sí.
Gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn.
Pé àti gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ Ògo Tuntun, ó ti jáde o, Gospel
Tùǹgbà.
Kẹbẹ̀rẹ̀ sí ní máa lọ kó ní wìtì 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 wìtì. Ibi tí a ti lè fìfẹ́ hàn sí ọmọ ológo rèé o, láti lọ bára gbogbo record ẹ̀, gbogbo àwọn tá a wà nílé àtàwọn tá a wà ní Amẹ́ríkà, àwọn tá a wà gbogbo ibi tá a bá ti wà, kẹlẹ́ bá wa mú Ògo Tuntun.
Home and abroad.
Èyí tẹ́ wà Nàìjíríà, mọ̀ pé èyí tẹ́ wà Nàìjíríà ẹ̀fọ̀rọ̀ Ògo Tuntun ṣe.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ lọ́wọ́ tó wà ní Amẹ́ríkà ń bíbá yìí náà, wọ́n fi ọ̀rọ̀ Ògo Tuntun ṣeré.
Ah, ah, oh my God. In fact.
Ó tẹ́ fi lè fìfẹ́ hàn ní pé kẹ́yìn náà kẹ́ gbọ́, àwa ti gbọ́, a ti rí bó ṣe dùn ládẹ̀ fi ń endorse ẹ̀ la ṣe fẹnu sí ohun tá a bá dẹ̀ ta, ọjà táwa bá tà kò gbọdọ̀ ta.
Bẹ́ẹ̀ ni. Ah, ah. Ó gbówe táwọn bàbá wa mọ̀ pa ní tó ṣe bí òwe kó máa jẹ gbogbo ìtẹ̀yìn alàgbà wa lèyàn ọlọ́gbọ́n. Wọ́n ní bí n bá fẹnu mi bá ọ sọ̀rọ̀ kọ́ ọ gbọ́, ṣùgbọ́n bí n bá fi gbógi gé òbí fún ọ jẹ, ọ lè mọ̀ jẹ o, ṣùgbọ́n táwa ń sọ yìí, àwa di eléyìí mú ní kókó.
Bẹ́ẹ̀ ni, àgbà, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kò lè ṣe kí n má béèrè wípé nígbà gbogbo wa ṣe gbọ́ ìlọsíwájú, ìlọsẹ́yìn, gbogbo ṣe rí yìí, ìdojúkọ wo ló ti kọ̀ lẹ́nu iṣẹ́ orí kíkọ 20 years ago? How far have you gone? What are your challenges?
Up to this present moment.
Up to this moment.
All my challenges are from Nigeria. A lot of them, I face them in Nigeria.
How? Why?
Because the only one I face here in America is the one like maybe the instrumentalist. But we still see love from people. Our fans, they show love. One understand pé we can't do the way we do in Nigeria. Because this abroad.
And so what are the challenges you're facing in Nigeria?
Oh, in Nigeria, Nigeria máa ń ṣe nǹkan kan, wọ́n máa ń sọ pé star. I believe nínú ká máa léèyàn star. Wọ́n dẹ̀ máa ń believe pé tó bá tí ì dé level yẹn,
Level yẹn.
You are not a star.
Kó o mórí kọ. Ìgbà yẹn, àwọn nǹkan tó máa ń sábà dùn mí jù ni pé bí kí n lọ sí concert, ẹ mọ̀, concert mi máa wọ̀n jẹ́ pé àwọn boys ò play fún mi náà tó máa ní, "Ah, àlàyé concert kan wà ń bẹ̀ yẹn, a lè fẹ́ kẹ́
Jẹ́ ká
Ẹ jẹ́ agbórí wọlé.
Àwa gangan fẹ́ kẹ́yìn wá kọrin." So àwọn náà Àwọn náà máa gbé mi wá.
Ẹ sì wá dé bẹ́ẹ̀.
So tẹ́mi bá wá débẹ̀, àwọn tó sanwó gidi fi pè wá, wọn ò ní perform tó bẹ́mi ṣe máa kọrin. So ó máa ń dùn mí pé wọn ò wá fẹ́ mi lówó,
Wọ́n dẹ̀ lọ fi ẹ̀.
Èyí sì lọ fara ṣiṣẹ́.
Èmi á dẹ̀ tí màá ti lọ gba àwọn boys ní ta ìdá tó fún wọn lówó láti lè perform. So màá hàn pé ẹ tẹ́ fún lówó, àwọn kan máa wọ́n máa regret, ẹ understand, lọ wọn tún ní fún ẹ lówó.
Ìtọ́ pé challenge yẹn, ẹni bá máa gòkè ẹsẹ̀ àti rìn oríṣiríṣi.
Àìmọye.
Àwọn tó bàbá sọ ní adé tó bá kó gbogbo ohun tó ti dojú kọ lọ́ba kó kalẹ̀.
Ah, ah, mélòó ni wọ́n kà?
Ṣé tàbí ọ̀rọ̀ ni kí wọ́n sọ ni, àbí gbogbo wàhálà táwọn àti ọmọdé Big Peter wọ́n lọ fà, ṣé òun ni kọ́ sọ?
Mélòó náà tiẹ̀ fẹ́ sọ, wọ́n tiẹ̀ lè rántí mọ́. Mélòó náà fẹ́ kà?
Ṣùgbọ́n ẹni tí ó bá máa ní ògo gbogbo ó máa ń dojú kọ.
Bẹ́ẹ̀ ni, àti pé ọ̀rẹ́ mi, èmi gbàgbọ́ pé challenge yẹn, bus stop ni.
Ah, ah,
Bus stop ni.
Ó wà báyìí.
Ní Mushin.
Ibẹ̀ ń bàjẹ́ náà.
Tí Mushin lọ́wọ́ rántí.
Bẹ́ẹ̀ bá ti bọ́lẹ̀ ńbẹ̀, ó di dandan, ó kọjá abẹ náà ni.
Wàá kọjá challenge.
Èyí ó kọjá challenge.
Èèyàn tó bọ́ sórí ta challenge.
Kí ló sọ yìí?